QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ ẹ mọ̀ pé bí ó ṣe jẹ́ òun náà nìyẹn, Accra and beyond. Ìyẹn ni pé bó tiẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Ghana la wà ní ìlú Accra ẹ̀, ṣùgbọ́n jákèjádò gbogbo àgbáńláyé òun ni wọ́n ti ń gbọ́ wa. Ìdí nìyẹn tí a fi ń kí yín pé ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀-èdè Ghana ń bíbá ètò DJ Babs J.
Bàbá.
Ẹ̀, orúkọ mi ni DJ, no sorry, èmi kọ́ ni.
Bẹ́ẹ̀ náà ti ń jẹ́ DJ Babs J.
Ẹ kí àwọn ará alẹ́ kọ́lé mọ̀pá àti dé sórí ètò.
Ah, kí gbogbo àwọn ará ilé tó ń gbọ́ wa lórí app wa pé àdúpẹ́.
Wọ́n á ti ẹ̀wà ń bẹ̀ tán dúró pa síbẹ̀.
Torí wọ́n wà ń bẹ́ bíbá wọ́n mọ̀ pé bí ọ̀rọ̀ yìí ṣe ibi tó dojú di.
Country wo Country wo ló ń top lálẹ́ yìí o? Ah, America ni.
Ọkàn mi sọ pé ibi tí mo fẹ́ sọ náà nìyẹn pé ẹ bá tún wá wò ó dáadáa, á jẹ́ Canada.
America ni. America America ló ti top lálẹ́ yìí.
America ló ń top.
Kò ń ṣe lálẹ́ àtúrà àwọn wà lọ́sàn-án.
Àọ̀sán làwọn wà.
America ló wà lókè téńté lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀mí wá ń kí wọ́n pé ẹ káàsán láyé
Ẹ l'Amẹ́ríkà.
Ẹ káalẹ́ nílùú Áfíríkà.
Ẹ nílùú Áfíríkà.
Ẹ káàárọ̀ nílùú Japan àbí nílùú Australia àbí tẹ́ bá wà.
Amẹ́ríkà. Ẹ pàtẹ́wọ́ fún wọn lẹ́yìn Amẹ́ríkà.
A dúpẹ́ lọ́wọ́
Àwọn tó ń gbọ́ rédíò wa jù lọ́wọ́lọ́wọ́, àwọn tó pọ̀ jù lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Amẹ́ríkà ni. So then jẹ́ ń wo ìlú tó tẹ̀lé. Ah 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 ah, ń bọ̀ ń bọ̀. Ah, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ ní Italy, àwọn tí Ìtàló.
Ìtàló nìyẹn.
Àwọn tí Napoli like Lagos.
Bẹ́ẹ̀ ni, àwọn nìyẹn.
Ẹ jọ, gbogbo ẹ tó bá ń gbọ́ mi lọ́wọ́ láti Italy, mo fẹ́ ọ̀yẹ̀ká fún yín láwọn shout out kan. Tẹ́ ẹ bá ń gbọ́ wa lọ́wọ́ láti Italy, ẹ kàn kí wa pé àkàlẹ̀ o.
Ẹ káalẹ́ o.
Lórí WhatsApp number mi. Ẹ jọ, mo fẹ́ kí yín personally, ẹ̀yin tó bá pé Italy lẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ kàn fi voice yẹn ránṣẹ́ wípé à ń gbọ́ yín láti Italy.
Ẹ kàn sọ pé orúkọ mi ni sososososo, mò ń gbọ́ yín lọ́wọ́ láti Italy, ó tán. So mo fẹ́ kí yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí Ìtàló, WhatsApp number tẹ́ máa fi message yín ránṣẹ́ sí òun náà ní +233 578 482 980, +233 578 482 980. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +233 578 482 980. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń wò wá lórí YouTube but ẹ̀yin ò tí ì máa gbọ́ rédíò wa, ẹ lọ sí orí Play Store fẹ́yìn tẹ̀ ń lo Android láti lè máa gbádùn àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan, so that anywhere tẹ́ bá ń gbé in the world, ẹ kàn máa gbọ́ àwọn orin Yorùbá yẹn bí ìgbà tẹ́ wà nílé.
Bẹ́ẹ̀ ni, bí ìgbà tó yẹ pé Nàìjíríà
Ẹ máa rò pé Nàìjíríà lè wà ní. So ẹ lọ fẹ́ tẹ́ bá ń lo Android phone, ẹ lọ sórí Play Store kẹ́ ẹ download ẹ. Ẹ yẹ kàn rọra search fún QH Radio. Ẹ rí i pé green pẹ̀lú red kan báyìí náà fi design ni. Tẹ́ bá ti tẹ̀ síbẹ̀, ẹ ti rí i pé tẹ́ bá ti tẹ QH Radio, ẹ ti rí bẹ́ẹ̀, ẹ kàn ra download ẹ.
Kẹ̀dẹ̀ install.
Ẹ kàn ra download ẹ. Tẹ́ bá jẹ́ ti download ẹ, ó ti wà lórí fóònù yín. Anytime tẹ́ bá fẹ́ gbọ́ wa, ẹ̀yin ẹ kàn lọ síbẹ̀, kẹ̀kẹ́ click lórí app yẹn, ó tán, ẹ kàn máa gbọ́ wa lọ ní. Ṣùgbọ́n tẹ́yin bá ń lo iPhone, ẹ lọ sórí Apple Store tàbí App Store ni, kẹ́ ẹ download QH Radio, ó tán. Tó ẹ̀yin lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tí Ìtàló, ẹ̀yin tí Napoli like Lagos, A dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yin tí Amẹ́ríkà, a kí yín o. Etí ò jẹ́ kí ẹ mọ̀ rò pé à ṣé bá a sọ pé Amẹ́ríkà ló pọ̀ jù tó ń gbọ́ wa, tó ń gbọ́ rédíò wa lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá rò pé wáì tó jẹ́ pé àwọn tí Ìtàló la wá ń kí. Ètò fà ni pé ẹ̀gbọ́n ni ẹ̀yin jẹ́, ẹ̀yin tí Amẹ́ríkà.
Ẹ̀yin tí Amẹ́ríkà.
Torí ẹ̀yin ìṣẹ̀ṣẹ̀ gbọ́ wa.
Gbọ́ wa, bẹ́ẹ̀ ni.
But èrò pọ̀ tó bẹ́yẹn láti Ìtàló rí.
Ta lórí, bẹ́ẹ̀ ni.
Láṣẹ pé ká encourage wọn náà.
Bẹ́ẹ̀ ni, a kí wọn, a kí wọn, a lù wọ́n lọ́gànnù.
Now, nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ní alẹ́ yìí, lọ́sàn-án yìí, láàárọ̀, it depend lórí ibi tó bá bá oníkálukú, òun náà ní lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé Wùmí sọ.
Ẹ̀yin èèyàn kan wà tó jẹ́ pé ẹ máa ń sọ pé a kì í sọ̀rọ̀ tó favour Wùmí. Wọ́n á ní tí voice note bá wọlé, bàbá Mohbad ló favour. Wọ́n ní mostly ẹ̀yin tẹ́ ń defend ọ̀rọ̀, wọ́n ní bàbá Mohbad lọ́rọ̀ yín máa ń favour. Kò di méjì. But mo bẹ̀ yín èèyàn torí Ọlọ́run, ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ayé ìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation àti àti Tinubu.
Ẹ tún fẹ́ dá mi padà. Ẹ tún fẹ́ dá mi padà sí, ẹ tún fẹ́ dá mi padà sínú ìjọba wa.
So ibi tí mo lọ bẹ̀rẹ̀ ni pé ìwọ tó bá rí pọ̀rọ̀ ya Wùmí tàbí ọ̀rọ̀ Wùmí ó ka ẹ lára tó fẹ́ support Wùmí, rédíò tiwa, nǹkan tó wà fún ni pé kẹ́ send message. Tẹ́ bá ti send ẹ̀, àwa máa play ẹ̀ fàyè gbọ́ ni. Ṣé rí gbogbo voice note tẹ́rí tá a máa ń play yẹn, àwọn tó send ẹ̀ nìyẹn. Àti rẹ̀ tó send the voice note láti fi favour Wùmí. Tí wọ́n bá wá rò pé ó fẹ́ gbèjà Wùmí, ìwọ náà sọ nǹkan tó bá wù ẹ́ sínú ẹ̀ tó kó dẹ̀ ní pé nǹkan yẹn ó nítumọ̀, fi ránṣẹ́ sí mi, èmi máa play ẹ̀. Ṣebí ká play káwọn ayé gbọ́ ni.
Ẹ Aláàjì yìí, ibi tẹ́ tiẹ̀ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́, kì í ṣe pé à ń favour èèyàn kan.
Ó náà mo sọ ìtí mo sọ fún wọn nìyẹn.
Ojú tèmi fi ń wò yàtọ̀ sójú wọ́n fi ń wò.
Mo lẹ́yìn tẹ́ ẹ bá defend ọ̀rọ̀, ojú tẹ́ ẹ fi rí lẹ́sọ yẹn, ẹn tó gbọ́ wa tó jẹ́ pé nǹkan tẹ́ ẹ sọ ò bá tẹ́ lọ́rùn, òun láǹfààní àti ṣe voice note ránṣẹ́. In fact, tẹ́ ẹ bá ní pé kí n interview yín gan lórí audio, mo lè interview yín, kẹ́yìn náà dẹ̀ sọ nǹkan tó bá wù yín láti favour Wùmí, káwọn èèyàn dẹ̀ jọba yín gbọ́, kó kálukú dẹ̀ comment síbẹ̀.
We can do it.
Ó parí. So bó ṣe jẹ́ nìyẹn tó DJ Babs J.
Bàbá.
Eléyìí tí a gbé wa lọ́tẹ̀ yìí, òun ni ọ̀rọ̀ tí wọ́n ní Wùmí sọ nílé ẹjọ́. Wọ́n ní gbogbo ẹjọ́ tó rò.
Asalaamualeykum, Alhaji. Èèyàn kan ló pè yín láti out of the country. Ṣé mo lè contribute sí ọ̀rọ̀ Mohbad?
Ẹ kò tí ì yà.
Wọ́n ní láti out of the country, gbogbo tó ń gbọ́ out of the country náà wà gbogbo àgbáyé ni.
Out of the country náà ló wà.
So ibi tí mò ń lọ bẹ̀ ni pé ọ̀rọ̀ tí wọ́n ní Wùmí sọ, wọ́n ló rojọ́ rojọ́ rojọ́, wọ́n ló rojọ́ mọ́ Naira Marley lẹ́sẹ̀ tó pọ̀ gan-an. Wọ́n ní ṣùgbọ́n kò dárúkọ Sam Larry.
Sam Larry.
In fact, wọ́n sọ débi wípé ẹ má gbàgbé pa máa ń sọ̀rọ̀ kan fún yín pé n tí wọ́n sọ yẹn là ń report. Èmi ò sọ pé bó ṣe rí nìyẹn, but nǹkan tán sọ náà là ń sọ yẹn. Ẹ mo dẹ̀ pẹ́ yín náà ti máa gbọ́ bẹ́ẹ̀. So tẹ́ bá wá jẹ́ pé ẹ lọ́rọ̀ kan tẹ́ fẹ́ fi support Wùmí, ẹ ṣe voice note kẹ́ send ẹ̀, kẹ́yìn náà dẹ́ ṣàlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní Wùmí rojọ́ mọ́ Naira Marley lẹ́sẹ̀. Wọ́n ló dẹ̀ rojọ́ yẹn débi wípé ó dùn mọ̀ràn ìmọ̀ràn. Wọ́n ní ṣùgbọ́n kò dárúkọ Sam Larry. Wọ́n ní gbogbo bó ṣe ń rojọ́ wípé wọ́n ń fìyà jẹ ní Marlian House, wọ́n ní Naira Marley ló ń dárúkọ. Wọ́n ní bó ṣe rojọ́ pé wọn kì í fún lówó, Naira Marley ló dárúkọ. Wọ́n ní bó ṣe rojọ́ pé nígbà tí ó fẹ́ kúrò, kò sówó kankan nínú àkáǹtì pé Naira Marley ò fún lówó kankan.
Lówó kankan.
Wọ́n ló rojọ́ débi wípé Naira Marley ò kì í promote orin ẹ̀. Orin àwọn tó ṣẹ́kù ló máa ń pro, pé ọ̀rọ̀ Naira Marley nìkan ló sọ nílé ẹjọ́. Wọ́n ní kò sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ Sam Larry. Wọ́n ní kan lára àwọn lọ́ọ̀yà tó wá bí léèrè pé ǹjẹ́ wo àti Sam Larry, ṣé ẹjọ́ máa ń ní nǹkan kan pọ̀ bí pé fẹ́ra yín? Wọ́n ló dákẹ́ lọ gbárí pé kò sọ̀rọ̀. Àwọn nǹkan wọ̀nyí ní ọ̀rọ̀ táwọn èèyàn tó ti síta pé ká bi àwọn aráalé, kẹ́yìn náà dẹ̀ sọ tẹ́rí sí ní studio. Kò jẹ́ bí kókó ọ̀rọ̀ tá a gbé wa o.
Alhaji, ọ̀rọ̀ yìí a ti sọ wípé bó bá ṣe jẹ́ la ṣe máa jábọ̀ ẹ̀ fún wọn. Tá bá dẹ̀ ṣe ń jábọ̀ ẹ̀ náà, a máa jẹ́ kí wọ́n mọ̀ wípé n tá a gbọ́ lélẹ̀, n táwa náà dẹ̀ lérò sí lélẹ̀, bó dẹ̀ ṣe rí lọ́dọ̀ tèmi lélẹ̀. Ṣe rí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ Sam Larry àti Wùmí, tá bá ní ká fojú ká wò pé ṣé nǹkan lè wà láàrin Sam Larry àti Wùnmí.
Wọ́n láwọn lọ́ọ̀yà, in fact, wọ́n ti ní lọ́ọ̀yà Wọ́n ní lọ́ọ̀yà kan bẹ́ẹ̀ tí pé lọ́ọ̀yà bàbá Mohbad ni.
Wọ́n béèrè. Wọ́n béèrè, ó dẹ̀ dorí kodò, ó dákẹ́ lọ gbáre.
Ẹ̀yin mo fọwọ́ àtọmọdé lẹ́nu. Ẹ tún máa pàtẹ́wọ́ kan sí.
Àtẹ́wò tún ni.
Ẹ má ti ìpẹ́ jẹ́ sọ̀rọ̀ náà.
Ẹ jẹ́ n
Ìwà lẹ̀ ṣe àpàtẹ́wọ́ gbàgbà.
Mo kọ́ pàtẹ́wọ́ yẹn síwájú ni.
Wọ́n fún mi ní report kan láti ilé ẹjọ́ coroner. Wọ́n láwọn lawyers tí wọ́n fi ọ̀rọ̀ wá Wùmí lẹ́nu wò, wọ́n ní wọ́n ṣe dáadáa. Wọ́n láwọn lọ́ọ̀yà tó fi ọ̀rọ̀ wá Wùmí lẹ́nu wò, wọ́n ní wọ́n ṣe dáadáa, pé wọ́n ti ọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n náà béèrè good question, wọ́n náà dẹ̀ ti jot point sílẹ̀. Ẹ̀yin èèyàn, A máa get justice. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn.
Bẹ́ẹ̀ ó sure.
Àwọn lọ́ọ̀yà tó wà ní ẹjọ́ corona, ẹ já pàtẹ́wọ́ fún wọn.
Á pàtẹ́wọ́ fún wọn. Alùwọ̀ ọlọ́gọ̀ ẹnu wọ́n gbìyànjú.
Ẹ túbọ̀ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. À ń retí kẹ́ tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀yá, ẹ máa bọ́rọ̀ yín wọ̀.
Ẹ̀yìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ń awuyewuye tó ti ń lọ káàkiri, kì í ṣe pé bóyá à ń support èèyàn kan, à ń sọ à support èèyàn kan, èèyàn kan la hate.
Ìyẹn ò possible.
Irọ́. Bí ọ̀rọ̀ bá ṣe rí, a ti sọ pé ọ̀rọ̀ murder case lélẹ̀ tó dẹ̀ jẹ́ wípé gbogbo bí tí ó bá nídìí pé kí wọ́n fi ọwọ́ kàn, tí wọ́n bá tí ì fọwọ́ kàn, our suspense will still be there. Ibẹ̀ la máa máa ronú lọ. Tó bá wá sọ ohun tá a fẹ́ gbọ́, táwa náà ti gbọ́ ohun tó yẹ pé a wò ó pé à bọ́rọ̀ ṣe rí lélẹ̀, ó dà, ẹ jẹ́ ká tún wá wò sápá bíbà. But so far tí a ti gbọ́ kankan láti bẹ̀, a sì máa máa suspect torí suspect everybody.
Bí ìgbà tí nǹkan sọnù téèyàn wà káàkiri ni.
Ó dàbí ẹni ń lọ sọ́jà ni tó sanwó nù lọ́nà, ọ̀nà ló ti sanwó nù, a máa rántí pé òun wọ mọ́tò bọ̀, inú mọ́tò kan ló ti sanwó nù ọ́, wàá sì máa á rántí pé mo máa wọ mọ́tò.
A rántí pé àwọn ibo ló gbà kọjá, wàá ní wọ mọ́tò náà, mo gbà bíbá kọjá.
Bí mo máa mọ ibi ìgbà mo máa ti bọ́lẹ̀. Aha, so bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn pé so far tá àti rí tí wọ́n ti tàn mọ́lẹ̀ sí ibi tí ó ta kókó.
Nǹkan kan ló sọnù tá à ń wá. Kí ló pa Mohbad?
Bẹ́ẹ̀ ni.
Ibo ni? Irú ikú wo ló pa?
Ló pa.
Justice for Mohbad.
Tá àti rí àwọn answer sáwọn kìíní yẹn, everybody is a prime suspect. So kì í ṣe pé bóyá èèyàn kan hate èèyàn kan, èèyàn kan hate èèyàn kan. Ká wá padà sórí ọ̀rọ̀ wa lórí awuyewuye Sam Larry àti Wùmí. Tàbá ní tàbá ẹ jẹ́ n rán yín létí àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn díẹ̀.
Ok.
Òun ni wípé
Ìyẹn lórí ọ̀rọ̀ ti Sam Larry àti Wùmí.
Sam Larry àti Wùmí, àwọn èèyàn ń fura pé nǹkan kan ń lọ láàrin àwọn méjèèjì.
Ṣé ẹ mọ̀ pé yẹn náà ló fa ariwo Sam Larry ló lọ ọmọ tán kọ́ pa?
Ló lọmọ tó, bẹ́ẹ̀ ni.
But ẹ àwọn Wùmí sì ń sọ pé kò rí bẹ́ẹ̀, pé Mohbad ló lọ́mọ.
Ó ní pé kò rí bẹ́ẹ̀. Káwá fa sọ́ọ̀dì sí ilé èyí tó ṣẹlẹ̀ sí tó ṣẹlẹ̀ ní of recent tó ilé ẹjọ́ tó ti dé yìí.
Ok.
Nínú gbogbo ẹjọ́ tí Wùmí rò kalẹ̀ tá a gbọ́ tá a rí, a rí wípé ó dárúkọ Sam Larry nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, bọ̀ ó dárúkọ Naira Marley.
Inú àná sọ wọ́n ní Naira Marley ló fẹ̀sùn kàn pé gbogbo ẹ̀sùn bully kankan yẹn, wọ́n lórí Naira Marley ló lọ.
Gbogbo ẹ̀ pátápátá orí Naira Marley ló wà. So ṣó wá ń sọ fún wa wípé
Meanwhile, àwọn èèyàn dẹ̀ rí fídíò ti Sam Larry tó pọ̀.
fídíò bẹ́ẹ̀ ni, ṣé ó wá ń sọ fún wa wípé Sam Larry ò ní nǹkan kan ṣe pẹ̀lú case tó wà nílẹ̀ yìí, àbó ń try láti defend Sam Larry? Àárín ibẹ̀ yẹn ó ta kókó gan. Ṣó ń sọ fún wa wípé Sam Larry ò ní nǹkan kan ṣe rárá nínú case tó wà nílẹ̀ yìí àtọ̀? Torí ta bá ní ká jókòó ká wò dáadáa, wọ́n ní nǹkan wà láàrin àwọn méjèèjì, wọ́n ní irọ́ ni, ó ní kò rí bẹ́ẹ̀, kò rí kò ṣe gbá kò ṣàwọ̀ bọ̀. Ìgbà tí case yìí máa bẹ̀rẹ̀, tá bá ní ká padà ká wo, ó fi tweet kan ó fi tweet kan ránṣẹ́, bó dẹ̀ jẹ́ lórí Instagram page ẹni, the last messages tó drop ńgbà tí Mohbad kú.
Tí Tade drop?
Tí Wùnmí drop.
Wùmí, ok.
Ó ní ẹ ti pa àbí èèyàn kan ṣáà lè máa jẹ́ ẹ ti pa. Tàbádẹ́ ni pé bóyá ó fẹ́ máa lo respect fún èèyàn kan, but in that quote, kì í ṣe èèyàn kan péré ló ń bá wí.
Ṣẹ̀dẹ̀ pé náà fi sọ pé nílé ẹjọ́ Naira Marley ló fẹ̀sùn kàn rẹpẹtẹ.
Ẹ̀hẹ́. So kò possible. So ṣé nísìnyí a máa sọ pé ó ń defend, ó ń try láti yọ
Sam Larry.
Sam Larry kúrò nínú case yẹn, ó wá fẹ́ di ẹrù yẹn lórí Naira Marley nìkan.
Naira Marley. Meanwhile, àwọn méjèèjì náà kúrò 5 and 6 ní.
5 and 6 dẹ̀ ni wọ́n. Gbogbo àwọn videos tá dẹ̀ rí, ṣó máa lóun ò ní nǹkan kan sọ lórí àwọn videos tá à ń rí, gbogbo àwọn bully tí Sam Larry tó ń kọ́ àwọn boys in everything tó tá a bá tiẹ̀ rí gbogbo nǹkan aṣáàrẹ̀ yìí tí wọ́n ti lọ síbi video shooting.
Ẹ tóun àti Zlatan wà.
Tóun àti Zlatan wà. So ṣó máa sọ pé òun ò mọ anything nípa, òun ò lè sọ anything nípa yẹn rárá? Ká tún wá sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà nígbà tí àwọn lọ́ọ̀yà tó béèrè lọ́wọ́ ẹ̀ wípé Ṣé nǹkan kan wà láàrin òun àti Sam Larry?
Bẹ́ẹ̀ ni, wọ́n náà béèrè.
Tó dẹ̀ di wípé ó dákẹ́ lọ gbọ́nrán.
Bí àwọn tiẹ̀ ló bú ẹkún ni.
Kò tiẹ̀ fèsì, wọ́n ní kò fèsì sí gẹ́gẹ́ bí report tí mo gbà.
Bóyá wọ́n ní aṣọ ni wọ́n gbọ́n bí léèrè pé aṣọ tó jù, wọ́n ló lóun fi ń sọ òkú ni pé Òun fi ń protect òkú.
Ó lóun fi ń sọ òkú. Fine.
Pé náà bèèrè pé òkú tó ti kú, kí lè tó fẹ́ protect lára ẹ̀? Wọ́n ṣàlù parí ọ̀rọ̀ yẹn síbi pé àbúrò mọ́mì òun ló fún òun.
Ló fóun.
Ìyẹn àbúrò mọ́mì ẹ̀ tẹ́ sọ lọ́jọ́ sí tẹ́lẹ̀ yìí ṣe findings.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ló ń tọ́tí.
Findings sì ń lọ lórí àwọn lórí tiwọn o, àmọ́ tá a bá ṣe tí ọ̀rọ̀ yẹn bá ti tó sọ, àtúnjẹ́kẹ́ mọ̀rọ̀ lórí ẹ̀.
Wọ́n ló ní protection cloth ní.
Ṣé protection cloth?
Wọ́n lọ lọ́yà á bẹ̀rẹ̀ pé ṣé èèyàn tó máa ń protect òkú ni?
Ṣé Protection, bírú protection wo tún nìyẹn?
Pé ẹni yìí ti kú already.
Torí tá a bá ń sọ wọn ní à ń defend èèyàn kan, à ń ba
Ẹni ó bá fẹ́ defend Wùmí, ẹ free láti defend ẹ o, kẹ́ẹ̀dẹ̀ fi voice note yín ránṣẹ́ o. Ẹ rí i pé mò ń tẹnu mọ́.
Ẹ jẹ́ ká wò ó dáadáa. Kí ni ṣé protection spiritual ni àbí just physical? Àwọn ọ̀rọ̀ yìí, a need láti get answer sí wọn. Bọ̀ bó ṣe rí lọ́kàn tèmi, ọ̀rọ̀ yìí sì tún ju bó ṣe wà yìí lọ. Ìyàwó bímọ fún ni kò ní kó má pa ni o, Alhaji.
Ọ̀rọ̀ Yorùbá yẹn ti wà tipẹ́.
Ó ti wà tipẹ́.
Ṣé pé lóòótọ́ ni?
Obìnrin bímọ fún ni kò ní kó má pa ni. Àwọn ò sọ pé Wùmí ló pa Mohbad, but I need láti get àwọn answers sáwọn question tó wà nílẹ̀ báyìí. Ká tẹ̀ sọ pé àwọn ọlọ́pàá bóyá wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lóòótọ́, but ìgbà míì náà wà tó jẹ́ pé tí pressure bá pọ̀, wọ́n lè má rántí àti béèrè àwọn necessary questions.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí ná. Tó bá jẹ́ pé ẹ̀yin kan wà lórí rédíò tẹ́ fẹ́ dá sí ètò, bóyá arẹ́ni tó wà lórí rédíò tẹ́ ń gbọ́ rédíò wa lọ́wọ́ tẹ́ wá fẹ́ dá sétò lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, ẹ jẹ́ ká sọ fún yín pé ẹ̀yin lè pè wá sórí WhatsApp number tá a pè fún yín lẹ́ẹ̀kan yẹn. Ok, ẹ lè pè wọlé tó bá jẹ́ pé ó wù yín kẹ́ ẹ dá sí ètò lára ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò báyìí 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 báyìí. Ẹ lè pè wá wọlé sórí nọ́mbà yẹn, ìyẹn +233, WhatsApp number wa yẹn ni o, +233 578 482 980, +233 578 482 980 lórí WhatsApp. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ in case alẹ́ rẹ tó ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò tó dẹ̀ wù kó dá sí program. So nọ́mbà yẹn nìyẹn, +233 578 482 980. So ẹ máa bọ́rọ̀ ìbọ̀dì yé babs.
So n tí mo ibi tó tún wá ta kókó tó ṣókùnkùn díẹ̀ sí mi ni wípé tí wọ́n bá sọ, tó bá sọ fún wa wípé Sam Larry kò mọ̀ kankan pa ẹ̀ from day one, kí ló dé tí ò jáde kó ti sọ̀rọ̀ wípé ah, àwọn tẹ́ ń pè yìí kọ́ ni afurasí o? Kí ló dé tó fi delay títí tó fi detain wọn, tó fi tó ẹ tí àwọn èèyàn ẹ imagine wípé Sam Larry àti Naira Marley wọ́n wà ní Nàìjíríà ńgbà tí gbogbo rògbòdìyàn kìíní fi wà lókè gan gbà yẹn. Ṣe mọ̀ pé àwọn boys lè lynch Sam Larry àti
Naira.
Naira ní lọ́wọ́ báyìí? But n tó ń tẹ̀mí ń try láti get ni wípé nígbà tó bá mọ̀ tẹ́ bá mọ̀ òótọ́, tẹ́ bá mọ̀ pé àwọn kan ò sí ń bẹ̀, ẹ ṣe jẹ́ kí àwọn èèyàn tètè mọ̀ wípé kì í ṣe àwọn suspect wa lélẹ́yìí o.
Ah, báyìí ni o.
Ó kàn lè jẹ́ wípé àwọn kankan wà tó yẹ pé wọ́n ti fi kẹ́mi ẹ̀ sókè, and òun dẹ̀ náà ọ̀rọ̀ tá a máa ń sọ wípé kò sí, no matter how wọ́n lè mú Naira Marley àti Sam Larry fún bullying. But tá a bá tún ní ká tún fojú mi wò, ká tún wò lọ́nà ilé pé apart from pé bóyá wọ́n show ara àwọn videos, ara àwọn kankan, but àwọn kankan tún máa speak against pé bullying tá à ń sọ yìí náà, àti rí evidence pé Naira Marley fọwọ́ kàn, àárí pé Sam Larry fọwọ́ kàn.
But ti Sam Larry show.
Ti Sam Larry show.
pẹ̀lú Kùmà àti kóńdó tó ń kó dání tó fi ń lé káàkiri, tiẹ̀ yẹn show tiẹ̀.
Ó show.
Àwọn kan wá sọ pé bóyá Naira Marley ló wá ràn underground o. But Naira Marley ń pariwo pé ẹni tó bá ní proof tòun lọ́wọ́ kan mú jáde.
Kan mú jáde.
But àwọn ọlọ́pàá sọ pé wọ́n rí ti Sam Larry.
Tó clear dáadáa.
Ẹ ti understand? But nígbà tá a bá mọ̀ wípé wọn ò sí ńbẹ̀, kí ló dé tẹ̀ fi dúró títí tó fi arrest wọn, tó fi remand wọn? Torí àlè ni wọ́n fi wọ́n sí prison, wọ́n remand wọn ni. Débi wípé nígbà tó wá ń narrate gbogbo story nsìn, orúkọ wọn ò tí, orúkọ Sam Larry ò tiẹ̀ wá jẹyọ nu gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Òun ni mo ṣe sọ wípé ṣé lóòótọ́ ni wípé kò sí nǹkan kan láàrin Sam Larry àti Wùnmí lóòótọ́?
Torí wọ́n ní wọ́n béèrè, wọ́n ló ń gan ò mọ, wọ́n ní kò lè fèsì.
Kò lè fèsì.
Wọ́n ló dákẹ́ lọ gbáre.
Bẹ́ẹ̀ ni.
La ṣe ń tẹnumọ́rọ̀ DNA. DNA yẹn náà, àfáàfáàní Wùmí náà ni.
Fáǹfààní ẹ̀ ní gbogbo sẹ́rí gbogbo wípé ẹ wọ́n ń sọ wípé èèyàn kan ẹ à ń dẹ à ń sọ̀rọ̀ ní favour èèyàn kan kìíní kan, ẹni tó bá lójúnú wọ́n mọ̀ pé ìjà gbogbo èèyàn là ń jà.
General ni, general ni. Meanwhile, bọ́rọ̀ bá ṣe lójú tí ilẹ̀ ṣe máa sọ.
Lójú tèmi, bẹ́ẹ̀ ni. Ìjà tèmi náà dẹ̀ ń jà ní pé wẹ̀ kó yán kọ̀ọ̀kan yìí.
Kọ́kàn ẹ balẹ̀.
Kọ́kàn ẹ balẹ̀, ká lè mọ ibi tá a tún máa ronú sí. But ibi tí o ò bá ti wẹ̀ kó yán kọ̀ìnkọ̀ìn, àwọn èèyàn sì tún máa rò ó sí ẹ pé wọ́n ló fà á.
Tọmọ yẹn á fi darúgbó ni wọ́n á dẹ̀ máa pariwo ẹ̀. Ìyẹn ọmọ gangan ò lè àm fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gbé nǹkan kan lé lórí ni.
Bẹ́ẹ̀ ni.
Ìdí tó fi yẹ kán clear DNA yẹn nìyẹn.
Àárín yẹn nìyẹn.
Ìdí tó fi yẹ kán clear DNA yẹn nìyẹn.
À ń sọ à ń sọ à ń sọ̀rọ̀, à ń bá wọn sọ̀rọ̀ pé ok, fine, ẹ clear àárín yìí, kẹ̀ṣe báyìí, kẹ̀ṣe báyìí, kẹ̀ṣe báyìí. Wọ́n ní pé à ń hate èèyàn kan, à ń jà, à ń fight fẹ́yàn kan fẹ́yàn kan ni. Eléyìí ò ń sọ̀rọ̀ pé èèyàn kan fight.
Kò ń ṣe bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jọ bẹ́ẹ̀, tẹ́yìn bá rò pé fẹ́ defend Wùmí, a sọ fún yín, èèyàn ò lè send ọ̀rọ̀ Wùmí sí wa. Bóyá fẹ́ defend Wùmí àbẹ̀ fẹ́ gbèjà ẹ̀, bẹ́ẹ̀ bá send ẹ̀, wàláhì tàlá, à ní fipamọ́.
Láíláí.
A máa play voice yìí náà jáde. Ẹ̀yin èèyàn, ẹnìkan sọ̀rọ̀ o, ó lọ́rọ̀ Wùmí yẹn ò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tí wọ́n sọ o, ó tán.
N tó jẹ́ ká tiẹ̀ ṣe rí ẹ, ó wà lára ibi tẹ́ ẹ ti máa mọ̀ wípé ṣe rí, ó wà lára nǹkan tí ó ṣe jẹ́ kí a bring the idea wípé people's opinion tí Alhaji ń ṣe lálẹ́.
Bẹ́ẹ̀ ni, inú voice note yẹn ni a ti ń ṣe yẹn.
Àwọn voice note táwọn èèyàn bá ń sọ.
Ìwọ sọ nǹkan tó bá wù ẹ́, bó ṣe rí lọ́kàn ẹ̀, sọ jáde.
Bó ṣe rí lọ́kàn rẹ̀. À ní kẹ́ ṣe pé ìyá rẹ̀ ní kẹ́. But ọ̀rọ̀ bá that is it.
Ọ̀rọ̀ báyìí o, mo disagree pẹ̀lú DJ Babs o. Ní tí DJ Babs sọ yìí ò tẹ́ mi lọ́rùn o, nǹkan tẹ́mi rí lélẹ́yìí o.
Òun ló jẹ́ ká mú idea people's opinion yẹn jáde pé a máa play gbogbo voice tá à ń gbọ́ in a day.
Bẹ́ẹ̀ people's opinion yẹn wá.
À ń receive voice almost like 300, 400 in a day.
Àdàrà play díẹ̀ ń bẹ̀ fún yín pé tó etí wa nìkan kọ́ ni ó gbọ́ o.
Ẹ ti understand? So àwọn èèyàn wa, amọ̀pá náwọn èèyàn tó tójú wà more intelligent ju àwa lọ.
Ẹ jẹ́ àjọ gbọ́ o. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àmọ́ bó bá ṣe rí ní side ọ̀dọ̀ tiwa, ojú tèmi fi rí ni èmi fi ń sọ̀rọ̀.
Òun ló fi jáde yẹn. Ìwọ lè fojú mi rí, ìwọ náà sọ tinú ẹ̀ka ara fúyẹ́.
Tó dẹ̀ jẹ́ pé right, èmi lè wrong.
Possible. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá sọ̀rọ̀ jáde, tẹ́ ẹ dẹ̀lẹ́ni tó sọ̀rọ̀ jáde tẹ́ ẹ ló wrong, ẹ̀yin fún wa lélẹ̀ tó right so that ká lè gbé méjèèjì yẹ̀wò síra wọn.
Tẹ́ ló wrong. So a need láti Wùnmí láti clear hair, láti jẹ́ ká mọ̀ wípé ṣé lóòótọ́ Sam Larry òkúkú mọ nǹkan kan pa ẹ̀, kákú mọ̀ pa máa yọ Sam Larry kúrò nínú picture. Èmi kàn ń sọ ni o, because gbogbo àlàyé tó ṣe kò tiẹ̀ mention Sam Larry rárá.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀, ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
So tó bá ti mọ̀ wípé kò Sam Larry ò mọ anything nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kó jẹ́ ká tètè mọ̀, then kó dẹ̀ sọ relationship tó wà láàárín òun àti Sam Larry fún wa, kó dẹ̀ make sure wípé òun máa provide ọmọ yẹn fún DNA. Ntẹ́mi tí mo rí sí àárín yẹn nìyẹn. Ó ń láti provide Liam lẹ̀ fún DNA. Ibikíbi tó bá dẹ̀ fẹ́ gbé ọmọ yẹn lọ fún DNA, kó make sure wípé wọ́n ready àti gbé ọmọ yẹn lọ fún DNA láti jẹ́ kí á mọ̀ wípé yes, n tá à ń rò lórí òun àti Sam Larry.
Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, confirmation rèé o.
Confirmation rè, because ẹnu lásán ò ṣe ṣe confirmation báyìí.
Ọ̀rọ̀ yẹn ti ọ̀rọ̀ yẹn ti fẹ̀, ó ti kẹnu gan.
Àfi proof.
Òun ni mo ṣe rí pọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn pé ó ti kọjá nǹkan tí yẹn lè fẹnu lásán sọ pé
Ó ti kọjá bẹ́ẹ̀ ni, ó ti kọjá nǹkan tí yẹ pé èèyàn lè fẹnu lásán máa defend rẹ̀. We need proofs. We really need the proofs now. So this is the right time láti make sure wípé okay, o ti defend ẹni pé because nínú gbogbo ẹjọ́ tó ròyìn sí, Sam Larry is not there.
So okay, fine.
Òun nìkan ló dẹ̀ mọ́ ní sí tí òfin sọ dárúkọ Sam Larry.
Tí yóò fi Dárúkọ Sam Larry. Tó bá dẹ̀ jẹ́ wípé Sam Larry ò mọ kankan pa ẹ̀ lóòótọ́, jẹ́ ká kúkú mọ̀.
Nínú ara ẹ̀. Ó lè jẹ́ pé lójú títí ẹ̀, Sam Larry ò mọ̀ kankan. Ẹ̀ ń bá dẹ̀ pé Sam Larry mọ̀ kankan ló tún máa tákù ẹ̀ pé àwa ó sọ̀rọ̀ lọ sí ṣé Naira nìkan ló ṣẹ̀ ni?
Ló ṣẹ̀. So jẹ́ ká tètè mọ̀, ká lè tètè kúkú sẹ́rí. Òun ni a ní láti máa delay ẹni tí ó bá mọ ẹni tí ń pa ẹ̀ ní sí.
Kélé lè mọ bá tiẹ̀ lọ.
Kó lè máa bá tiẹ̀ lọ, kó lè wẹ̀, kó lè yàn kọ̀ọ̀kan.
Ẹ̀kọ́ gbẹ́ chai.
So nísìn intan try láti cleanse ni pé ẹni tí ó bá ti mọ̀ kankan pa ẹ̀, kò nídìí pé bóyá wọ́n tún ń fa nífa fà kọ̀kọ̀ kọ́ ètè yọkò nínú kínní confess àwọn tí a bá mọ̀ pé we are still suspecting, because mo wà shock wípé Wùnmí lè sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ yìí, kó dẹ̀ mention Naira Marley, kó má tiẹ̀ lè mention pé Sam Larry is this, is that, is that, is that, is that.
Wọ́n wẹ́ kẹ̀kẹ́
Tó bá dẹ̀ jẹ́ wípé ó ní nǹkan kan tó fi ń bò náà ni, mo mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run, àṣírí máa tú láìpẹ́ láì jìnnà, tó dẹ̀ jẹ́ wípé gbogbo wa pátápátá, justice tá à ń wá yìí, ó máa jáde.
Á dẹ̀ tẹ̀ wá lọ́wọ́.
Á tẹ̀ wá lọ́wọ́, á dẹ̀ máa fojú àṣebí wọn ní gbangba.
Àwọn abiyamọ, wọ́n máa jubilate, inú àwọn abiyamọ á dùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á rò.